الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún ọba adẹ́dà subhanahu wa ta'ala. Atọrọ àlékún ìkẹ́, àlékún àlàáfíà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kí ó bá wa kẹ́ ànábì ní ìlú Madina àti gbogbo àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé wọn láti ibi títí ń bọ̀ débi tí ó gbé dé lónìí, jilan ba'da jilin. Kí Ọlọ́run kí ó bá wa kẹ́ gbogbo àwọn àfáìsìn tí wọ́n ṣe wàhálà fún ẹ̀sìn Islam. Tọ́lọ́run bá ti ń kẹ́ wọn, àwọn òbí tiwa náà tí wọ́n ti lọ, kọ́lọ́run kó bá wa yin olùkẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n gbẹ́sìn Islam dání, tí wọ́n ń faragbolẹ̀ fún Ọlọ́run ọba tí Islam fi ń jẹ́ Islam, tí wọ́n ti lọ, kọ́lọ́run kí ó bá wa kẹ́ gbogbo wọn. Àwọn àfáìsìn tí wọ́n kù lórí ilẹ̀ ní gbogbo àgbáyé, tí wọ́n gbé òdodo dání, tí wọ́n sì ń fọ́n òdodo ká sí ayé, kọ́lọ́run kí ó bá wa kẹ́ wọn, kọ́lọ́run kó bá wa ṣàánú wọn, kó san wọ́n lẹ́san. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí jama lórí ìpàdé wa tòní. Ẹ̀yin olùkẹ́tísí wa àti ẹ̀yin olùwò wa ní káàkiri gbogbo ibi tí ẹgbẹ́ wà, a kí yín, kọ́lọ́run kó bá wa san yín lẹ́san, kọ́lọ́run kí ó lé wa kún nínú àgbọ́yé rẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ̀ ń bẹ́tò lọ, àtàwọn tá à ń wá, kọ́lọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Halkọ wa tòní, ntí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni khuruju nabi sallallahu alayhi wa sallam ila Taif. Àti kò ní agbọ́nrin ìrìnàjò jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní ìbẹ̀rẹ̀ dáwà, ní ìbẹ̀rẹ̀ ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run gbé dìde ní òjíṣẹ́, àti gbogbo àwọn wàhálà tó kojú rẹ̀ nílùú Maka lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ gángan tí wọ́n ń jẹ́ àwọn ìran Kùrẹ́ṣì, mùṣírikù ahli Maka, tí wọ́n jẹ́ àwọn olùṣẹbọ ńjọ́ náà lọ́hùn. Ẹbí ni wọ́n, ará ni wọ́n, àwọn gangan ni òjíṣẹ́ Ọlọ́run jáde láàrin wọn. Wọ́n gbógun òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam àti gbogbo àwọn sàhábà tí wọ́n kọ́kọ́ gbà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ni àdámọ́ òtítọ́. Ibikíbi tí òtítọ́ bá fẹ́ kalẹ̀ sí, tó bá fẹ́ balẹ̀ sí, ó ní láti rí àwọn wàhálà kan, ó ní láti rí àwọn ìdààmú kan kó tó di pé yóò jókòó síbẹ̀, yóò farabalẹ̀ síbẹ̀. Àmọ́ bó tilẹ̀ wù kó rí, Ọlọ́run kì í fi àwọn òjíṣẹ́ rẹ̀ sílẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá wà pẹ̀lú wọn, tí wọ́n gbà Ọlọ́run gbọ́, tí wọ́n sì dúró pẹ̀lú, tí wọ́n dúró ṣinṣin lẹ́yìn lórí ìgbàgbọ́ àti ìjọsìn fún Ọlọ́run ọba. Ní kété tí àjíṣẹ́ Ọlọ́run dìde nílùú Maka níjọ́ náà lọ́hùn ní sanata arba'in minal bi'sa, Ànábì rí wàhálà, wàhálà pọ̀. Ọdún àkọ́kọ́ táwọn ibi tí agbé òjíṣẹ́ Ọlọ́run dìde, ọdún kan àkọ́kọ́, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin nì, gbogbo àwọn àsìkò yẹn wàhálà wà gán táwọn Kùrẹ́ṣì tí wọ́n sọ pé kọ̀nà ọkọ̀ ọ̀nà táwọn fẹ́ gbà, pàtàkì jùlọ àwọn tí wọ́n tún jẹ́ olùgbàgbọ́ òdodo tí wọ́n gbà fánábì, ó kọ̀nà tí wọ́n fẹ́ gbà. Wàhálà yìí débi wípé àwọn kèfèrí ìlú Mákà ń jọ́nà lọ́hùn, wọ́n ṣe àǹbàgó fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àǹbàgó yìí òun náà ń pè ní alhisar. Hasaru nabiyya sallallahu alaihi wa sallam Wa al-mu'minina ma'a. Wọ́n ṣe àǹbàgò fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, gbogbo nǹkan ni wọ́n dá dúró. Wọ́n ní ẹ má tó jẹ fún wọn mọ́, àwọn mùmìnì ò lè fẹ́yàwó lọ́dọ̀ wọn. Wọ́n ní ẹ má wọn lè kò sí kankan tabadul masari wal manafi kan ò sí, kò sí pé àjọ ń parọ̀ nǹkan, àta nǹkan fún ni, àárà nǹkan fún ni, gbogbo nǹkan ni wọ́n dá dúró tí wọ́n ń pè ní àǹbàgò. Débi wípé àwọn mùmìnì tó ń bẹ pẹ̀lú ìṣẹ́ sallallahu alaihi wasallam lásìkò yìí, lásìkò àǹbàgò yìí, ìyà jẹ wọ́n, ebi sì pa wọ́n. Gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ yìí pé tí àǹbàgò bá ṣẹlẹ̀ sí láàrin ìlú kan sí ìlú kan, gbogbo ohun tí ń jẹ́ àǹfààní àti àǹfààní tí a máa jọ pààrọ̀ síra wa tẹ́lẹ̀, tá a bá gbé ọ̀gẹ̀dẹ̀ wá, èèyàn fún wa lówó, tá a bá gbówó wá, èèyàn fún wa ní nǹkan èso, tá a bá gbé nǹkan èso wá, ẹ fún wa ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó dúró, wọ́n gé pátápátá, nítorí pé wọ́n ti mọ̀ yìí pé àwọn náà làwọn máa ṣe kíni, àwọn náà làwọn láǹfààní, làwọn ní àǹfààní àti lè máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, torí pé olùṣòwò làwọn alárúbáwá. Wọ́n dá gbogbo nǹkan dúró fòjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n wà pẹ̀lú ẹ̀. Àmọ́ ńgbà tó wá yá, àjọsọyépọ̀ ó wáyé tí wọ́n ṣe rọ́ fún àlìhísọ́ọ̀rù yìí, wọ́n gbé àǹbàgò yìí kò tí kíní ìsọ̀rì ó bàjẹ́. Àsìkò tí kíní yìí wá bàjẹ́ sí, tí ó di bíi pé kò sí àǹbàgò kan mọ́, àsìkò tí kíní yìí tí àǹbàgò tán, tí àwọn mùsùlùmí tí wọ́n láǹfààní àti lè rajà lọ́dọ̀ wọn, tí wọ́n láǹfààní àti lè jàǹfààní nínú gbogbo nǹkan àǹfààní, bí kájọ rajà lọ́dọ̀ ara ẹni, bí kájọ dá nǹkan pọ̀. Àsìkò yìí ó wá ṣe déédéé àsìkò tí Abu Talib, ìyẹn ọ̀nkìlà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí gbogbo ayé máa ń nì wípé òun ni ó dúró tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, pẹ̀lú bó ṣe já sí pé kèfèrí ni tó, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ó ní ọmọ ẹ̀gbọ́n mi, mi ò ní fi ilẹ̀ fún yín. Abu Talib, àsìkò tí àǹbàgò tán ìní ó ṣe déédéé àsìkò ikú Abu Talib àti àsìkò tí ìyá ńlá wa Khadija tí ó jáde láyé. Ọdún kan náà ni wọ́n fi ń pe ọdún tí Abu Talib jáde láyé àti ikú ọdún tí ìyá ńlá wa Khadija tí ó kú náà fi ń pe ọdún náà ní amul huzni li Rasulillahi sallallahu alaihi wasallam, ọdún ìbànújẹ́, nítorí pé àwọn ẹ̀ẹ̀kan méjì, àwọn ẹ̀ẹ̀kan pàtàkì méjì lọ́lọ́run jágbà lásìkò kan náà ní ọdún kan náà, nítorí pé amú Rasul sallallahu alaihi wasallam, ọ̀nkìlọ̀ òjíṣẹ́ Ọlọ́run tá a mọ̀ sí Abu Talib yìí, inú àwọn ẹni tí àwọn kèfèrí ń sá fún, tí wọ́n sì mọ̀ yí pé àwọn nígbà tí Abu Talib bá ń bẹ láyé, ṣùtá kan ò lè kan òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Abu Talib ni wọ́n ń sá fún. Inú ẹni tí àwọn kèfèrí tún ń bẹ̀rù díẹ̀, torí pé ìyá ńlá wa Khadija kì í ṣe èèyàn kékeré, sayyidatu min sadati an-niswa Qurayshiyya, inú aṣíwájúbìnrin tí ó lẹ́sẹ̀ nínú ìlú, tó sì tún lówó lọ́wọ́, tó jẹ́ èèyàn pàtàkì, tó jẹ́ aṣíwájúbìnrin ní ìlú Maka níjọ́ náà lọ́hùn, ìyá ńlá wa Khadija jẹ́ kan. Owó sì tún bẹ. Owó yìí kò sí tí ìyá yìí fi gbogbo owó rẹ̀ fi ṣe, bówó náà ṣe pọ̀ tó tó ju títọ́ Ọlọ́run ọba lọ. Ọdún kan náà ni ìyá ńlá wa Khadija jáde láyé, ọdún kan náà ni Abu Talib jáde láyé. Àwọn ẹ̀ka méjì tí wọ́n dúró pẹ̀lú ìṣọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ọdún kan náà lọ́lọ́run já àwọn méjèèjì gbà. Eléyìí àdánwò ni fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ànábì banújẹ́ lọ́dún yìí, Ànábì banújẹ́ ní ọdún yẹn gan, tí ìbànújẹ́ náà ó hàn lára òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Eléyìí wá jẹ́ kí àwọn kèfèrí kí wọ́n tó rò wípé àǹfààní wà àtúlẹ̀ máa tún fi ọ̀pọ̀lọpọ̀ onírànà ṣùtá fi kan òjíṣẹ́ Ọlọ́run àti àwọn sàhábà. Bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n ṣe bẹ́ẹ̀ tí ó já sí pé wọ́n bẹ̀rẹ̀ sí tó dá débi láàmú nígbà tí wọ́n di pé Abu Talib ti kú, ìyá aláwa Khadija ti kú, wọ́n bẹ̀rẹ̀ sí da òjíṣẹ́ Ọlọ́run láàmú. Ànábì wá ronú wípé gbọ́dọ̀ wá kàn báyìí, kò síbi tó kàn ju wípé ká tún sún síwájú díẹ̀. Ànábì wá dàníyàn ìlú kan tá ń pè ní Taif. Taif yìí sí Maka, ìrìn àjò ẹ̀ Kò pé wákàtí kan dáadáa. Nǹkan bíi 12 à 15 kilomètres níbẹ̀ láàrin Tọ́ífù yìí sí ìlú Maka. Ànábì jáde kó ní ìlú Maka láti lọ sí Tọ́íf, lọ farapamọ́ síbẹ̀, bóyá àwọn aráàlú Tọ́íf wọ́n lè gba òun, bóyá àwọn aráàlú Tọ́íf wọ́n lè dúró gẹ́gẹ́ bí olùràn ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́, wọ́n lè dúró tí wọ́n ṣinṣinṣin, tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún un, kí àwọn láti lè kí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ àti olùdótìní láti pe ìpè títọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ànábì dé ìlú Taif, ó pe àwọn aráàlú Taif sí ẹ̀sìn, ó pe wọ́n da'ahum ila tawhid, ila kalimati la ilaha illallah. Ànábì pè wọ́n sí Islam. Tòun ti bẹ́ẹ̀ náà, nígbà tí Ànábì dé ìlú Taif, Ànábì ò rí olùrànlọ́wọ́ kan láàrin àwọn aráàlú Taif. Ànábì ò rí ẹnìkan gẹ́gẹ́ bí olùdúrótini, olùkúni lọ́wọ́. Tòun ti bẹ́ẹ̀ náà, ìdàkejì la tún rí lọ́dọ̀ àwọn aráàlú yìí. Adhaw Rasul sallallahu alayhi wa sallam, wọ́n da Ànábì láàmú adhan azima, wọ́n da Ànábì láàmú léyìí tó jásí wípé ó fẹ́ lè ju ìdààmú ti àwọn aráàlú Mọ́kà lọ, àbí kò ṣe déédéé ara wọn. Àwọn tí wọ́n tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam jáde rìnrìn àjò lọ sí ìlú Taif. Zayd ibn Haritha ń bẹ nínú wọn tí wọ́n jẹ́ ẹrú lọ́dọ̀ Zayd ibn Haritha, ó jẹ́ ẹrú lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ń bẹ nínú wọn jọ́nà lọ́hùn. Ànábì dàníyàn àti pé àwọn aráàlú yìí. Ànábì wa lọ sí abúlé kan tá a mọ̀ sí Sakif, àbí abúlé kan tó yẹ pé àwọn aráàlú, àwọn ará, àwọn ìran Sakif ní ń gbé bẹ̀, àwọn ìran Sakif ní ń gbé abúlé yìí. Sakif yìí, àwọn ẹbí kan ní táwọn sì ń gbé agbègbè kan ní ìlú Taif. Ànábì wa pè wọ́n, ó pe àwọn Bani Sakif wa aṣọ wa àti àwọn olórí wọn àti àwọn tí wọ́n jẹ́ ọ̀gá inú wọn. Ànábì pè wọ́n, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ń pè wọ́n. Àwọn Bani Sakif yìí, àwọn ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ sí wípé wọ́n gbajúmọ̀ ní ìlú Taif. Àwọn tí wọ́n gbajúmọ̀ nínú wọn, àwọn làwọn ọmọ ìyá mẹ́ta kan tí a fẹ́ dárúkọ wọn yìí: Abdullahi, Abdu Yalil àti Mas'ud àti Habib. Gbogbo wọn pápátá wọ́n jẹ́ ọmọ Amru bin Umair bin Auf. Ẹ̀rí àwọn aráàlú àwọn tá a wí yìí, àwọn Abu Abdu Yalil wa àti Mas'ud àti Habibu yìí tí wọ́n jẹ́ ọmọ Amru bin Umair bin Auf, Ànábì pè wọ́n sí Islam, ó jókòó pẹ̀lú wọn, ó pè wọ́n, ó pè wọ́n, ó júwe Ọlọ́run fún wọn. Tòun ti bẹ́ẹ̀ náà, nǹkan tá níbi bá lọ́dọ̀ wọn ọ̀tọ̀ ni. Ànábì ní Ọlọ́run gbé mi dìde lójíṣẹ́, mo sì rí i pé ó yẹ kí n júwe Ọlọ́run fún yín. Nígbà tí wọ́n dáhùn, wọ́n ní à, ṣé ànábì ṣé ànábì Ọlọ́run sì ni wọ́? Àwa ni ìwọ wá bá ló ń sọ yìí pé Ọlọ́run gbé ẹ dìde. Tó bá yẹ sí pé lóòótọ́ Ọlọ́run gbé ẹ dìde lójíṣẹ́ lóòótọ́, á mọ̀ nísì. Ẹnìkan wá dáhùn nínú wọn, ó lé mi ò gbà ẹ́ gbọ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́, èmi ò gbà ẹ́ gbọ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ẹnìkan wá dáhùn, wọn ní Ọlọ́run ò yẹ nìkan láti ránṣẹ́ àfi ìwọ Muhammadu. Rárá o, má wulẹ̀ retí nǹkan kan lọ́dọ̀ tèmi.
Ẹnì kẹta òun dáhùn wípé ẹ̀yin lẹ́la yìí lẹ́ ń bá sọ̀rọ̀, èmi ò tiẹ̀ ní kò tiẹ̀ sí kankan tẹ́mi fẹ́ bá sọ, èmi kò sí nǹkan tẹ́mi fẹ́ bá ana la ukallimuka abadan, èmi ò tiẹ̀ ní nǹkan tẹ́mi fẹ́ bá ẹ sọ. Ó ti yẹ tó bá yá sí pé lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run bá níwọ gẹ́gẹ́ bí o ṣe ń sọ lóòótọ́, kí n máa dẹ́ lóhùn yẹn àdánwò ni fún mi, kò sí ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Àmọ́ èyí tí mo fẹ́ sọ fún ẹ ni wípé àti òótọ́ rẹ àti irọ́ rẹ, ìwọ nìkan ni ọ̀rọ̀ ara ẹ yé, kò yé èmi sí. Kálukú náà bẹ̀ sí sọ àtèyí tó wá àtèyí tó wá ní àpárá ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ànábì bá dìde kó lọ́dọ̀ wọn. Ànábì dìde lẹ́ni tí kò rán kan, ẹni tí kò rán kan wípé àwọn eléyìí kò sóore lára wọn, nítorí àníyàn tánàbí fi jókòó tì wọ́n ní wípé bóyá wọ́n lè gbàgbọ́, nítorí pé àwọn ni ẹ̀yàn pàtàkì ní ìlú Tọ́ìfù yìí. Àmọ́ ohun tánàbí bá lọ́dọ̀ wọn ọ̀tọ̀ ni àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ bí àpárá, bí ká máa sọ wípé jáde kó nílùú wa, kí ló tẹ̀ wá ṣe ń bí, oríṣiríṣi ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam rí lọ́dọ̀ wọn. Ànábì wa sọ wípé tó èyí tí èmi tọ́lọ́run fi rán mi òun lèmi jẹ́ fún yìí. Òjíṣẹ́ Ọlọ́run bẹ láàrin, ó bẹ nílùú Tọ́ìfù fún ọjọ́ 10 lànàbí fi gbé ìlú Tọ́ìfù. Dárí léyìí tí kò fi agboolé kan lẹ̀ tí kò débẹ̀, kò fi ẹnìkan lẹ̀ lẹ́ni tí kò bá sọ̀rọ̀ Ọlọ́run ọba. Àmọ́ èyí tí a fi rí àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí èèyàn rẹ̀ tí wọ́n gbà táàtì ẹ̀dẹ́ni tí wọ́n gbà nínú wọn, ìdàkejì ẹ̀ ni ànábì rí. Wọ́n gbógun ti òjíṣẹ́ Ọlọ́run, wọ́n bẹ̀ sí sọ ní òkò, wọ́n bẹ̀ sí ṣá òkò tí wọ́n ń jù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn Bani Sakifu yìí wọ́n kó àwọn èèyàn jọ, wọ́n ní kí wọ́n ṣá òkò dání, wọ́n bẹ̀ sí lé ànábì lóko débi wípé Zaid ibn Harisa tó tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, òkò bá lórí léyìí tí òkò ṣe léṣe tí ẹ̀jẹ̀ ń dànù ní orí ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó jáde kó ní ìlú Taif pẹ̀lú ìbànújẹ́ tí í ṣe ìbànújẹ́ kékeré. Ànábì wá dojúkọ inú ọgbà kan, inú oko kan tí ó jẹ́ tàwọn ìran, tí ó jẹ́ tàwọn kan tó yá sí pé àwọn ìdílé kan ló ní. Àwọn Ataba wa Shaybata ibn Rabi'a, Ataba àti Shayba, àwọn ọmọ méjì yìí, ọmọ Rabi'a ni wọ́n ni bàbá tí wọ́n jẹ́. Ànábì dojúkọ oko àwọn ní oko kan, Ànábì dojúkọ bẹ̀ bí ọgbà. Ànábì dojúkọ ọgbà yìí, ó lọ farapamọ́ síbẹ̀. Hazinan mahzun, lẹ́ni tí ń banújẹ́. Ànábì wa tẹ́wọ́ sí Ọlọ́run ọba Allah pẹ̀lú àdúrà. Ànábì ní Ọlọ́run ọba, Ọlọ́run ọba o, Allahumma ilayka ashku da'fa quwwati wa qillata hilati. Ànábì wa ṣe àdúrà yìí. Ànábì ní Allahumma ilayka ashku da'fa quwwati wa qillata hilati wa hawani ala an-nas ya arhamar rahimin anta rabbul mustada'afin wa anta rabbi. Ọlọ́run ọba mi o, ìrẹ ni mo ké wá bá o pẹ̀lú àìlágbára mi, ìrẹ ni mo ké wá bá pẹ̀lú ọ̀jọ́lẹ̀ tí mo jẹ́, ìrẹ ni mo ké wá bá pẹ̀lú ìyẹpẹrẹ tí ń kàn mí lọ́dọ̀ àwọn èèyàn yìí. Anta arhamar rahimin, ìrẹ ọlọ́ba ọba aláàánú, ọba tí mo ń kẹ́ni, ìrẹ lọ́ba rabbu al-mustada'afin, ìrẹ ọlọ́ba àwọn ọ̀lẹ. Bó tilẹ̀ wù káwọn èèyàn lẹ tó, wọn kúkú ní ẹ gẹ́gẹ́ bí ọba. Ìrẹ lọ́ba mi, ila man takiluni ila ba'idin yatajahabni, ìrẹ Ọlọ́run ọba mi ò, ta ni mo fẹ́ gbọ́kànlé báyìí o? Ọ̀rọ̀ náà ti wá, ọ̀rọ̀ náà ó wá dójú ẹ̀ báyìí, ta ni mo fẹ́ gbọ́kànlé? Ila ba'idin yatajahabni, sẹ́ni tí ọ̀nà ẹ̀ jìn sí mi ni mo fẹ́ gbọ́kànlé ni, tó jẹ́ sí pé kò sí ohun tí mo fẹ́ rí lọ́dọ̀ ẹ̀ tó ju wípé kó tún ní ọkọ̀nà tí mo fẹ́ gbà lọ. Aw ila aduwwi malakta wa amri, àbí ọ̀tá àbọ̀tá kan ni mo fẹ́ kí lọ bá, ọ̀tá kan tó jẹ́ sí pé ó tún ó ní agbára tí ọ̀tá tó lágbára tí ó wà tó gbé àṣẹ ọ̀rọ̀ mi dání, tó tún máa ṣe mí bó ṣe wù.
In lam yakun bika ghadabun alayya fala ubali. Àmì èyí tí mo fẹ́ sọ fún, èyí tí mo fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run bá ní wípé gbogbo ṣùtá tí ń kàn mí yìí, wàhálà tí ń kàn mí yìí, tí Ọlọ́run bá ti bínú sí mi, ọ̀rọ̀ náà bá fúyẹ́. Tí n bá ti rí ìbínú Ọlọ́run, tí n bá ti rí ìbínú rẹ pẹ̀lú ohun tí tó ń kàn mí yìí, ọ̀rọ̀ náà bá fúyẹ́. Ghayra anna afiyataka awsa'u li min dhunubi. Ìrẹ́ Ọlọ́run bá mi o, àlàáfíà rẹ ni mo tọrọ, nítorí pé àlàáfíà rẹ ló wúlò fún mi ju kí n máa wá rojọ́ ẹ̀ṣẹ̀ mi lọ. A'udhu bi nuri wajhika alladhi ashraqta lahu dhulumat. Ìrẹ́ Ọlọ́run bá mi o, mo wá ẹ ní ìṣọ́, mo Sáàdì rẹ pẹ̀lú ìmọ́lẹ̀ rẹ tó já sí pé o fi ṣe kíni, ìmọ́lẹ̀ rẹ tí o fi tó tàn kárí gbogbo ayé, tí ayé fi kó nínú òkùnkùn. Wasaluha alayhi amru dunya wal akhirah. Ìmọ́lẹ̀ rẹ tí o fi tún ilé ayé ṣe, tó fi tún àlámọ̀rí ilé ayé àti ọ̀run ṣe. Min an yahulla bihi saktuk aw an yahulla bihi ghadabuk. Ìrẹ́ Ọlọ́run ọba mi o, ìmọ́lẹ̀ rẹ ni mò ń béèrè, ìmọ́lẹ̀ rẹ ni mò ń béèrè wípé kó wà pẹ̀lú mi, ó wúlò fún mi ju ìbínú rẹ lọ, kí Ọlọ́run wa bínú sí mi lọ. Wala hawa wa aw an yanzila alayya ghadabuk lakal utba hatta tarda wala hawla wala quwwata bik. Ìmọ́lẹ̀ rẹ wúlò fún mi ju pé kí ìbínú rẹ sọ̀kalẹ̀ lé mi lórí lọ, nítorí pé ìbáwí rẹ kò mi ò ní bùkátà sí. Ìrẹ́ Ọlọ́run ọba mi, má bínú sí mi, má sì bá mi wí. Ìbáwí rẹ ń bẹ, mo ti ṣe nǹkan tó lè bá mi wí, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ìyọ́nú rẹ ni mò ń fẹ́. Wala hawla wala quwwata illa bik. Kò sí agbára kan fún mi, kò sí ète kan fún mi ju agbára rẹ Ọlọ́run ọba àti ète rẹ Ọlọ́run ọba, ète Ọlọ́run ọba, ète rẹ Ọlọ́run ọba lọ. Àdúrà yìí ni Ànábì ṣe. Àdúrà yìí òun ni Ànábì ṣe. Nígbà tí Ànábì ṣe àdúrà yìí, ó fi tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run, ó fi tọrọ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba adẹ́dà subhanahu wa ta'ala. Àdúrà yìí, bí ìrẹ́ náà bá ń ṣe, tó bá wà nínú wàhálà kan tó bá ń ṣe, àdúrà tí èèyàn fi ń bẹ lọ́run nígbà tí èèyàn bá wà nínú wàhálà ni, gẹ́gẹ́ bí ohun tí àwọn àfa sọ. Àwọn tí Ànábì sálọ bá, tánàbì sálọ báyìí, àwọn ọmọ Rọ̀bíyà yìí, Ataba àti Sheiba, nígbà tí wọ́n rí ìdààmú àti wàhálà tí nǹkan òjíṣẹ́ Ọlọ́run nílùú Tọ́ìf, wọ́n wá wọ́n pe ọmọkùnrin kan tóun jẹ́ Nasrani, ó jẹ́ ìran lẹ́yìn, ó jẹ́ ẹlẹ́sìn Nasraniya, à ń pè ní Adas. Nígbà tí wọ́n dọ́dọ̀ Adas yìí, wọ́n wá sọ fún yín pé kí ó jẹ́ kí àwọn Adas yẹn, òun ní oko inab, oko raisin kan, wọ́n jẹ́ kí kó jẹ́ káwọn rí nínú raisin yìí. Wọ́n tọ́ ọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, wọ́n bá rí wọ́n bá fún wọn ní èso raisin yìí. Nígbà tí yóò fún wọn, ọwọ́ wọn sọ fún yín pé ìwọ náà mú nínú èso raisin kó wá lọ bá wa fún arákùnrin tí ó wà ń jòkó lọ́hùn yìí. Kó lọ sọ́dọ̀ arákùnrin yìí, tó bá débẹ̀ kó o bá fi ṣèrànlọ́wọ́ fún un. Àdáàsì wa gbọ́ sí wọn lẹ́nu, ó mú raisin fún Ataba àti Ṣéibà tó lọ bá lálejò, òun náà sì mú. Ìgbà tóun náà mú, ó wá lọ síbi orí òkè ibi tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam gbé wa, ó wá mú raisin yẹn fún ànábì pé kánábì jẹ. Ànábì jẹ nínú raisin yìí. Summa dhahaba bihi hatta wada'ahu bayna yaday Rasul sallallahu alaihi wasallam summa qala lahu. Ọgbà tó débẹ̀, ó mú fún ànábì, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam jẹ, ó gba raisin yìí lọ́wọ́ ẹ̀, ó gba èso ìnàbì yìí lọ́wọ́ ẹ̀. Ànábì wa mú sẹ́nu. Kánábì tó mú sẹ́nu, ànábì ṣe bismillah, ànábì wa jẹ nínú èso raisin yìí. Arákùnrin yìí wọ́n ń wo àdáàsì yìí tó jẹ́ Nasrani yìí, wọ́n ń wo òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n sọ yìí pé ó wá rí wípé ọkùnrin yìí àti ohun tí ń sọ lẹ́nu yìí, ó dàbẹ̀ ni pé kì í ṣe ará àdúgbò yìí. Wàláhi inna hadha al-kalama ma yaquluhu ahlu hadhihi al-bilad. Tọ́ ibi tá a gbé wà yìí, ọ̀rọ̀ tárákùnrin yìí sọ jáde tí mo gbọ́ lẹ́nu ẹ̀ nísìn, Agbègbè tẹ́mi gbé wà yìí, mo mọ àwọn ará bí yìí, àwọn ará bí yìí, wọ́n arákùnrin yìí kì í ṣe ará bí, ó wá bí ni. Inna hadha al-kalam alladhi asma'u minhu, ọ̀rọ̀ tí mo ń gbọ́ lẹ́nu ẹ̀ yìí, bisimilayi yìí, àwọn ará bí kan yìí sọ. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, wa man ayyi bilad anta ya Addas wa ma dinuk. Ànábì wa ń bi wípé ìrẹ́ Addas, ó ní òun sọ fún mi pé ó gbọ́ gbólóhùn kan lẹ́nu mi nísìn àti bí mo ṣe ń sọ̀rọ̀, mi kì í ṣe ara bí. Ìwọ gangan ara abo ni ọ́, àti wípé kí ni ẹ̀sìn ẹ, báwo ló ṣe dá nǹkan mọ̀ báyìí? Èsì tánàbí fún àti ohun tí ọmọ Nasrani yìí sọ àti báwo ni gbogbo ìrìnàjò yìí ṣe rí, à ń padà bọ̀ wá láti lè wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fúnra wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀, àwọn ọmọkùnrin méjì tí wọ́n jẹ́ ọmọ Rabi'a ní ìlú Taif, tá à ń pè wọ́n ní Ataba àti Sheiba. Àwọn ọmọ méjèèjì yìí, wọ́n káàánú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam nígbà tí àwọn Bani Thaqif tí wọ́n bẹ̀ sí lé ànábì lóko. Ànábì wa dojúkọ ọgbà tiwọn, ọgbà wọn ni wọ́n jókòó ní ni wọ́n ní ànábì dé. Làwọn ọmọ méjì yìí ni wọ́n rí, ni wọ́n káàánú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam náà bá lọ sí ọ̀dọ̀ arákùnrin kan tá à ń pè ní Adas, Nasrani lòun, ní wàá tọrọ ìnàbù lọ́dọ̀ ẹ̀. Nígbà tí wọ́n tọrọ ìnàbù ní ọ̀dọ̀ rẹ̀, wọ́n jẹ, wọ́n sì tún sọ fún Adas wípé kó ká ìnàbù kó lọ mú fún arákùnrin tí ń bẹ lórí òkè ní inú ọgbà tìtà wọn lọ́hùn yẹn, kó bá wọn fún un. Adas yìí wá ká inab, ó wá súnmọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, bá fún ànábì jẹ. Nígbà táwọn fẹ́ fi inab sẹ́nu, ànábì ní bismillah. Ibẹ̀ ni Adas gbé ń ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu arákùnrin yìí, la yanbaghi an yaqulahu ahlu hadhihi bilad, ìlú tá a wà yìí, Tọ́ìfù tá a wà yìí, àwọn èèyàn yìí mo mọ̀ wọn, èèyàn kéèyàn ni wọn, àwọn eléyìí ò dọ́lọ́ mọ̀ débi pé wọ́n máa wọ́n sọ pé bisimilayi nígbà tí wọ́n bá fẹ́ mú nǹkan sẹ́nu. Ànábì wa ni báwo ni ìwọ náà ṣe wá jẹ́, ara abo ni ọ́, àti pé kí ni ẹ̀sìn rẹ? Àdásì sì ní Nasrani ni. Wọ́n wá ń dáhùn, Àdásì wá ń dáhùn yìí pé ana min ali Nainawa, Nainawi, ará ìlú Nainawi, ará ìlú Nainawi lèmi. Ànábì wa ń sọ yìí pé min qaryati rajul salih Yunus ibn Matta. Ànábì wa fún lẹ́sìn wípé ará ìlú Nainawa ni ẹ́, ará abúlé village arákùnrin anabi ire ni, rajul salih, anabi Ọlọ́run ni tá a mọ̀ sí Yunus ibn Matta. Ànábì wa sọ bẹ́ẹ̀ fún yín pé ìlú tó dárúkọ ni qaryatu rajul salih, ẹni ire, anabi Ọlọ́run Yunus ọmọ Matta, òun ará abẹ ni ọ́. Àdásí wa sọ yìí pé wa ma yudrika ma Yunus ibn Matta. Arákùnrin, báwo ló ṣe dá Yunus ibn Matta, báwo ló ṣe dá a mà? Ànábì wa sọ fún yìí pé dhaka akhi kana nabiyyan wa ana nabiy. Wọ́n wá ń sọ fún Àdásí wípé báwo ni ṣe ní dá Yunus mà? Yunus tó ń wò yẹn, akhi, ọmọ ìyá tèmi ni, kana nabiyyan, ànábì Ọlọ́run ni, wa ana nabiy, èmi tó ń wò yìí, ànábì Ọlọ́run ni mí. Bí Àdásí ọmọkùnrin Nasrani yìí bó ṣe jáso ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, bó ṣe jáso ànábì nìyẹn, ó wá bẹ̀ sí kíìsì orí ànábì Faqabbala rasahu wa yadayhi, ó kìsì orí ànábì, ó wá kìsì àtẹ́lẹwọ́ ànábì wa Muhammad sallam, ó tún bẹ̀rẹ̀, ó kìsì àṣà ànábì wa Muhammad, gìgílẹ́sẹ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam méjèèjì. Àwọn ọmọ yìí, Ataba àti Sheiba, tí wọ́n jẹ́ ọmọ Rabi'a, wọ́n wá ń ṣe ìmọ̀ nke ọ̀kan wá ń sọ fún ọ̀kan yìí pé, ah, wá o, wọ́n ń ṣe ara rẹ̀, ọmọkùnrin tá à ń pè ní Àdásì yìí, ó ti ba ọ̀rọ̀ jẹ́ o. Èwo tó ní kó máa kíìsì ẹsẹ̀ arákùnrin tí ó dúró yìí, tó wá bá wa, tó ń júwe Ọlọ́run fún, tó ń júwe Ọlọ́run fún àwọn aráàlú wa. Wọ́n wá pe Adas, ìyẹn Àṣeyìbá àti Ataba, àwọn méjì, wọ́n wá pe Adas, wọ́n bí wípé, wá, kí ló ṣe tó ń kíìsì, ó kíìsì orí arákùnrin náà, ó kíìsì orí ẹ̀, ó kíìsì ẹsẹ̀ ẹ̀, ó kíìsì ọwọ́ ẹ̀? Adas wa ń sọ fún wọn, wọ́n sọ fún àwọn méjì pé, ah, ya sayyidaya, ẹ̀yin aṣíwájú mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọmọ ìyá mi, ma fil ardi shay'un khayru min hadha rajul. Ṣé arákùnrin tẹ́ ń wọ́n dùn yẹn lórí ilẹ̀ Ọlọ́run pátá, orí ilẹ̀ tá à ń bẹ̀ yìí, ní gbogbo ibi nínú lórí ilẹ̀ Ọlọ́run yìí, kò sí oore kan lórí ilẹ̀ tó ju arákùnrin tó dùn yẹn lọ. Táwọn pé oore ń bẹ lórí ilẹ̀, gbogbo orí ilẹ̀ òkùnkùn ni, ìmọ́lẹ̀ orí ilẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo eré ilẹ̀ pápátá, kò sí nǹkan rẹ̀ kan lórí ilẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Ohun tó ń jẹ́ oore khairu al-ard lọ́wọ́lọ́wọ́ báyìí, oore orí ilẹ̀, òun ni arákùnrin tó dúró yìí. Nítorí pé ó sọ nǹkan, ó fún mi nírò, ó fún mi nírò kan, ó fún mi nírò ọ̀rọ̀ kan, ẹnìkan kò lè sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àyàfẹ́ tó bá jẹ́ Ànábì Ọlọ́run. Wọ́n ní àwọn Ataba àti Sheiba náà wọ́n á sọ fún Àdásí wípé, gbẹ́nu ẹ sọ́hun, ọkùnrin yẹn ẹnu ẹ dùn o, yóò darí ẹ kó nídìí ẹ̀sìn yẹn, ẹnu ẹ dùn o, tó bá jẹ́ kó sọ̀rọ̀ fún ẹ, ó fẹ̀sìn ẹ lẹ̀ nísìnyí tóóró yìí tó wọnú ẹ̀sìn ẹ̀. Ní Àdásí wa ń sọ fún wa yìí pé, tí ó bá sọ̀rọ̀, tí ó bá fẹ̀sìn mi lẹ̀, tí bá wọnú ẹ̀sìn ẹ̀, oore náà ni. Nítorí pé Ọlọ́run tí ẹ̀sìn mi ń júwe, òun náà lòun náà ń ṣe kíni, lòun náà ń júwe. Nani à alam ta'lam anna dinaka khairu min dinihi, ó mọ̀ pé ẹ̀sìn tiẹ̀ dájú ẹ̀sìn tiẹ̀ lọ ni. Wọ́n ní ẹ sáfẹ̀mí pẹ̀lú ẹ lẹ̀. Jàmáà, ní wàá ṣókí torí àsìkò, eléyìí ni wàhálà tí òjíṣẹ́ Ọlọ́run pàdé ní ìlú Taif. Eléyìí ni wàhálà tí òjíṣẹ́ Ọlọ́run pàdé nílùú Taif, léyìí tí kò yàtọ̀ sí àwọn wàhálà tí ń pàdé lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ nílùú Maka. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam laja ila rabbihi jalla wa ala bidhalika du'a al-ma'thur. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run ó sá lọ bá Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú àdúrà tí a kà fún yín lẹ́ẹ̀kan ni wípé Allahumma inni ashku ilayka da'fa quwwati wa qillata hilati wa hawani 'ala an-nas ya arhamar rahimin, anta rabbul mustad'afina wa anta rabbi, ila man takiluni ila ba'idin yatajahamni aw ila aduwwi malakta amri, in lam yakun bika ghadabun alayya fala ubali, walakinna afiyataka awsa'u li bi dhunubi, as'aluka binurika alladhi wajhika alladhi ashraqat lahu dhulumat wa salaha alayhi amru dunya wal akhirah min yahula bi sa'atuka aw yanzila alayya 'adhabuka, laka al-utba hatta tarda, wala hawla wala quwwata illa bik. Jama mùsùlùmí, àdúrà tí a kà fún yìí, ẹ súnmọ́ àwọn àfáà kí wọ́n kọ́ yín ládùúà yìí, kí wọ́n kọ́ yín àdúrà téèyàn fi máa ń sá sábẹ́ abẹ́ ààbò títọ́ Ọlọ́run ọba adẹ́dá ní subhanahu wa ta'ala nígbà tó bá ń kojú wàhálà, Ọlọ́run sì là á kó nínú wàhálà náà. Ààyè tá a wà yìí kì í ṣe àyè tí a tún lè máa tún rẹpẹtẹ àdúrà yìí tí a mọ̀ sọ yìí pé bóyá ẹ máa kọ́ ẹ̀rí. Tẹ́ bá ti súnmọ́ àwọn olùmọ̀, wọ́n á kọ́ yín, wọ́n á sì kọ́ fún yín, wọ́n á sì kọ́ yín. Àdúrà yìí ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ló fi sá lọ bá Ọlọ́run ọba rẹ̀ ní ìjọ náà lọ́hùn, nítorí pé wàhálà tí òjíṣẹ́ Ọlọ́run kojú ní ìlú Tọ́ìfù bó ṣe kéré mọ́ tóní, afẹ́ lè má fi wé nǹkan tó ju wàhálà tí òjíṣẹ́ Ọlọ́run pàdé ní ogun Gazwatu Uhud lọ, ibi táwọn kèfèrí gbé pé ṣá òjíṣẹ́ Ọlọ́run ní ọgbẹ́ lérí, tí wọ́n sì gba eyín méjì lẹ́nu Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Àwọn wàhálà yìí ó fẹ́ lè ṣe déédéé ara wọn. Débi wípé ìyá náà Aisha ń bi òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam jọ́ kẹ́yìn pé, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ o lè sọ fún mi wàhálà tó pàdé tó jẹ́ wàhálà tó kojú ìjọ tó rí wàhálà jù nínú ìgbésí ayé ẹ̀? Wọ́n sọ fún wọn lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Ànábì ń dèsì padà fún ìyá láwọn Aisha yìí pé, ah, inú àwọn ìjọ tí mo pé pàdé wàhálà jù, tí wàhálà náà ní agbára nínú lọ́dọ̀ àwọn èèyàn mi àtàwọn èèyàn tiẹ̀ náà, òun náà ní ìjọ Taif àti ìjọ Uhud. Àwọn wàhálà ìjọ méjèèjì yẹn, àwọn ọjọ́ tí ó ní àwọn wàhálà tí ó ní agbára ni. Ẹ̀yin jàmá mùsùlùmí, eléyìí ni ọ̀rọ̀ àti ìwọ̀nba ṣókí nípa ọ̀rọ̀ ìlú Taif. Nígbà tí Ànábì ń bẹ ní ìlú Taif yìí, tí wàhálà yìí tó tí ó débi tó fẹ́ dé, àwọn Ọlọ́run ọba Allah ó rán òkè, ó rán màláíkà òkè. Ànábì Ọlọ́run rán màláíkà òkè yìí pé kó wá bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, kó wá bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀ yìí pé kí ni kóun ṣe. Ẹ̀ ṣé Ànábì yọ̀ǹda kí òun pa àwọn aráàlú Taif, kí òun pa wọ́n rẹ́ àbí kí òun fi wọ́n lẹ̀? Òkè màláíkà tí ń pàṣẹ fún àwọn òkè, nítorí pé màláíkà tí ń pàṣẹ fún àwọn agbègbè kọ̀ọ̀kan ń bẹ. Àwọn òkè tẹ́ ń wò ńláńlá lórí ilẹ̀ Ọlọ́run yẹn, ó láwọn màláíkà tí ń ṣọ́. Màláíkà Jibril alayhi salatu wassalam ó wá bá Ànábì wa Muhammad ni wọ́n sọ fún yín pé Ọlọ́run ti rán òkè, kó Ọlọ́run ti rán màláíkà òkè yìí pé kí kó wá bá ọ, kó wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀ wípé èwo ló fẹ́ mú nínú ẹ̀? Ṣé àwọn aráàlú yìí, àwọn aráàlú Taif, ṣé o yọ̀ǹda kí Ọlọ́run ọba kí ó rán, kí Ọlọ́run pa òkè méjì, òkè kan lẹ́gbẹ̀ẹ́ bí, òkè kan lẹ́gbẹ̀ẹ́ bí báyìí? Nítorí pé ìlú Taif tẹ́wọ̀n yẹn, ìlú àwọn òkè ńláńlá, òlú àpáta ńláńláńlá ni. Ṣé kọ́lọ́run kó pa òkè méjì pọ̀ kó fi pa wọ́n rẹ́? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún Jibril, ń sọ fún màláíkà òkè wípé màláíkà òkè, kò wù mí kí wọ́n parẹ́, nítorí pé arju an yukhrija Allahu subhanahu wa ta'ala min aslabihim ma ya'budu Allaha wahda la yushriku bihi shay'a. Ìfẹ́ káwọn èèyàn yí parẹ́ nítorí ìmọ̀ ohun tí Ọlọ́run fẹ́ mú jáde lára wọn, bóyá àwọn ohun tí Ọlọ́run fẹ́ mú jáde lára wọn, nítorí pé mò ń níran kà kọ́lọ́run kó mú jáde lára wọn, èmi Ọlọ́run bá ń fẹ́ kọ́lọ́run má pa wọ́n rẹ́, nítorí pé nígbà míì inú kòkò dúdú ẹ̀kún funfun ni a máa mú jáde bẹ́ẹ̀, kì í tẹ̀ ṣe ìgbà míì inú kòkò dúdú la ti mú ẹ̀kọ́ fún jáde. Mò ń fẹ́ kí Ọlọ́run ọba an yukhrija Allahu subhanahu wa ta'ala min aslabihim, mò ń fẹ́ kọ́lọ́run mú jáde láti inú ìbàrá àdí wọn ma ya'budullaha wahda, ẹni tó sin Ọlọ́run ọba ní àṣọ tí yóò wá ran ẹ̀sìn yìí lọ́wọ́, tí ó ṣe kíni, tí ó wá ran ẹ̀sìn yìí lọ́wọ́, tí kò ní ṣe ẹbọ. Bí àwọn bá tẹ̀ ń bẹ lórí ẹbọ, táwọn tó bá àwọn nǹkan tó bá jáde lára wọn tí ó bá ti dáa, eléyìí ni nǹkan tí èmi ń fẹ́, nítorí pé ẹ̀sìn yìí, òdodo tí mo gbé wá lé ayé yìí yóò padà wá gbalé gboko. Àwọn tí mò ń fẹ́, àwọn tó jẹ́ sí pé yóò jáde lára wọn tí ó wàá ran ẹ̀sìn yìí lọ́wọ́, tí ó wàá kún ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́, tí wọ́n dúró jẹ́ sí pé àwọn ni wọ́n tún kún ẹ̀sìn náà lọ́wọ́, tẹ̀sìn náà tí yóò fi gbalẹ̀ káàkiri gbogbo ayé. Eléyìí ni wàhálà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ó bá pàdé ní ìlú Taif. Gbogbo ẹni tí ó bá ti dúró ti Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò sì gbélékè àwọn ọ̀tá. Báyìí bí ṣe jáde kó lu Taif ní pẹ̀lú wàhálà àti ìdààmú. Gbogbo ẹni tó bá ti wá gbé òtítọ́ Ọlọ́run ọba òdodo dání, tó sì tó wà lórí ẹ̀sìn òdodo, yóò máa pàdé wàhálà. Ẹ̀rí, yóò máa pàdé wàhálà. Bí wàhálà yìí bá ṣe tó, iná ni èèyàn sì gba ẹ̀san tó lọ́dọ̀ Ọlọ́run ọba Li'anna al-mar'a yubtala ala qadri dinihi, nítorí pé ọmọ ènìyàn yóò máa rí wàhálà lódùn wọn bó bá ṣe dúró nídìí ẹ̀sìn rẹ̀ tó. Abẹ́lẹ́ wọn ọba nínú àánú rẹ̀ kọ́lọ́n kó mú wa dúró jù báyìí lọ. Bí gbogbo wàhálà àti ṣùtá àtàdánwò tá a máa pàdé nídìí ẹ̀sìn, kọ́lọ́n ọba kí ó máa gbé wa lékè. Eléyìí ní ìrìn àjò òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní ìlú Taif àti gbogbo àwọn wàhálà tí ó pàdé ńbẹ̀. Nínú àánú Ọlọ́run, nínú àánú Ọlọ́run lórí àwa mùsùlùmí, òun ni òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí wa tánibí jẹ́ ànábì àánú, ànábì aláàánú. Ẹ wò, tó bá jẹ́ sí pé ìrẹni lónìí tí wọ́n bá sọ yìí pé ǹjẹ́ kí ló ń fẹ́ ṣé kí màláíkà òkè kó pa àwọn èèyàn yìí rẹ́ ni, ṣé ìbínú àbí ìfẹ́gbẹ̀san yóò jẹ́ kó máa sọ yìí pé kí màláíkà òkè tó bá tẹ̀ fẹ́ pa wọn rẹ́ kó pa wọn rẹ́. Àmọ́ nínú àánú Ọlọ́run, wa kana ala al-mu'minina ra'ufan Rahima, ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ìhun tọ́lọ́run fi ròyìn ẹ̀, ànábì aláàánú ni lórí àwa olùgbàgbọ́ òdodo, aláàánú ni. Ànábì ṣàdúrà, ànábì tún bẹ lọ́hùn fún wọn ni. Ànábì ní kí màláíkà kò fi wọ́n sílẹ̀, màláíkà tí ń pàṣẹ fóòkè kó fi wọ́n sílẹ̀, torí pé ohun tó ń wọn kàn ní wípé kí Ọlọ́run kó mú àwọn àrọ́mọdọ́mọ wọn jáde látara wọn tí wọ́n bá kún ẹ̀sìn Islam, tí wọ́n ran ẹ̀sìn Islam lọ́wọ́, tí wọ́n sin lọ́hùn lórí la ilaha illallah, tí wọ́n ní ṣe ẹbọ lórí ilẹ̀ Ọlọ́run. Àwọn ẹ̀kọ́ tí a mú jáde lára ìtàn yìí, òun ni wípé ọmọ ènìyàn, bí ẹ̀sìn ẹ̀ bá ṣe lágbára tó, bó bá ṣe pàtàkì, bó bá ṣe mú ẹ̀sìn ẹ̀ tó, tó dúró fún Ọlọ́run tó, iná ni yóò fi rádánwò tó ní dèdé àdánwò yóò sì máa jẹ́. Inú àwọn nǹkan tí a tún mú jáde ńbẹ̀, òun náà ni èso sùúrù àti ìsásí abẹ́ sábẹ́ kínní, sábẹ́ ààbò títọ́ Ọlọ́run ọba Allah. Bó tilẹ̀ òkí wàhálà lágbára tó àti ìdààmú ìdàbò, kí wàhálà lágbára tó fún ìrẹ mùsùlùmí, kò sẹ́ni tó fẹ́ lè kí lọ bá tó ju Ọlọ́run. Tó bá kí lọ bá Ọlọ́run ọba, ó rí ìgbélékè àti àkóyọ. Nínú àwọn níta tó mú jáde lára ìtàn tí a mú wá yìí, òun náà ni Ìsìláàmù ọmọdé kan, ọmọdékùnrin tá à ń pè ní Adasu yìí tó jẹ́ Nasrani. Ó pàdé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó sì rí òdodo, ó sì gbà fún Islam. Inú tí a tún rí nínú ẹ̀kọ́, òun náà ni irsalu malaki jibal ilayhi sallallahu alaihi wasallam liya'murahu bi amrihi fi a'da'ihi, lakinnahu sallallahu alaihi wasallam safaha wa sabar wa rahimahum min al-halak. Ọlọ́run rán màláíkà òkè. Nínú àwọn ẹ̀kọ́ tá a mú nínú ìtàn yìí nìyẹn o. Ọlọ́run tún rán màláíkà òkè sójíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wípé kó lọ bá òjíṣẹ́ Ọlọ́run, kó gbàmọ̀ lọ́dọ̀ ẹ̀, èwo ní fẹ́ nú ẹ̀, ṣé kọ́lọ́run kó kọ́lọ́run ọ̀ká níbi pàṣẹ fóun kóun pa àwọn aráàlú yìí rẹ́ àti gbogbo àwọn ọ̀tá tí ń bẹnu ẹ̀. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run nínú àánú ẹ̀ àti àmójúkó rẹ̀, ànábì fi wọ́n lẹ̀. Ànábì ní kí màláíkà òkè kó má ṣe nǹkan kan fún wọn, kó má padà sáyè tiẹ̀, ragma kufrihim wa shirki wa adhaihim ilayhi sallallahu alayhi wa sallam, pẹ̀lú bí wọ́n ṣe gbógun tó iṣẹ́ Ọlọ́run tó tòun ti bẹ́ẹ̀ náà, ànábì tún ní ìrànkan níwájú Ọlọ́run, an yukhrija Allahu subhanahu wa ta'ala min aslabihim ma ya'buduhu jalla wa ala wahda la yushriku bihi shay'a. Ànábì tún ní ìrànkan sí wọn pé kọ́lọ́hún tún, ànábì ìrànkan dáadáa sí wọn, kọ́lọ́hún mú nínú ìbáradì wọn, kó mú àrọ́mọdọ́mọ jáde nínú wọn tó sin lọ́hùn. Inú àwọn ẹ̀kọ́ tí a tún mú jáde níbí báyìí, òun náà ni wípé bó tilẹ̀ ò kí wàhálà ọ̀tá pọ̀ tó, tí o bá ṣe sùúrù, tí o lámójúkò, wàá borí. Abẹ́lọ́wọ́n bá nínú àánú rẹ̀ kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa kí á borí àwọn ọ̀tá wa, kí Ọlọ́run kó sì gbé wa lékè, kó mú wa dúró lórí dáadáa, kí ó sì gba àdúrà wa. Ibi tí a ti dúró ní òní nìyẹn. Gbogbo àtà máa wá, kí Ọlọ́run ọba kí ó máa fún wa ṣe. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ̀sí ń wò wá káàkiri gbogbo ibi tẹ́gbẹ́ tí ń wò wá, kọ́lọ́n kó bá wa san yín lẹ́san, kọ́lọ́n kó lé wa kún nínú ẹ̀sìn rẹ̀. Abẹ́lọ́run fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ níbí báyìí, bẹ̀rẹ̀ látòrí ìyá wa tí ń bá wa ṣe tí fi ń dá àti gbogbo àwọn òṣìṣẹ́ bí, kọ́lọ́n kí ó bá wa kún yín lọ́wọ́. Abẹ́lọ́run bá fún olùkọ́ wa àgbà, àwọn dòkítọ́rù wa tí wọ́n ń darí ètò, kọ́lọ́n kí ó bá wa san wọ́n lẹ́san, ó bá wa gba àdúrà wọn ju bí a ṣe fẹ́ lọ. Gbogbo wàhálà wọn, kọ́lọ́hún kí ó jẹ́ kí wọ́n rí ẹ̀san ẹgbà láyé, kí wọ́n rí gbà ní gbàgbà kíyàmà, kọ́lọ́hún kí ó fi gba àdúrà wọn ju eléyìí lọ. Abẹ́lẹ́ wọn bá fún àwọn ọlọ́lá wa tí wọ́n ń sponsor ètò yìí, jásí pé àwọn náà ní náwó ni wọ́n ń nára, àwọn Alhaji wa Alhaji Yakub Àríkọ́ṣe, àwọn Alhaji wa Alhaji Abdulfatai Àríkọ́ṣe àti gbogbo àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn látòkè délẹ̀. Abẹ́lẹ́ wọn bá fún ẹbí náà. Ọlọ́run, àlùbáríkà tó ti wà nú ẹ̀, Ọlọ́run yọ kó mẹ́ láéláé. Àrísìkí yín, Ọlọ́run níjó jóná. Ìdàgbàsókè ní ti dáadáa níbi activity yín, Ọlọ́run ọba yóò mọ̀ mú báyìí. Eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ jẹ ẹgbẹ̀sẹ̀ láyé, tó bá di gbangba kìyàmà, ẹ̀san táyé tó ju tìtayé lọ. La ilaha illallah, ọlá àìpé méjì ọba adẹ́dà. Subhanaka rabbana wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.